Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí wa kí wọlé Samatu Sheikh Muhammad Nasir Asalati, Halqatu Sheikh Sheikh Alqa.
أدام الله حياته.
Ọlọ́run jẹ́ ká àlàáfíà yóò gùn.
آمين.
Akíwọlé yín fa ahlan wa sahlan wa marhaban bikum. Ẹ dákun, tí bàbá bá ti jòkó, ẹ já sẹ́tù padà ká máa wá lọ sí ibi ọ̀rọ̀ tá à ń gbọ́ lọ. Mo kí wa kí wọlé Samatu Sheikh Muhammad Nasir Asalati, Halqatu Sheikh Sheikh Alqa.
أدام الله حياته.
Ọlọ́run jẹ́ ká àlàáfíà yóò gùn.
آمين.
Akíwọlé yín fa ahlan wa sahlan wa marhaban bikum. Ẹ dákun, tí bàbá bá ti jòkó, ẹ já sẹ́tù padà ká máa wá lọ sí ibi ọ̀rọ̀ tá à ń gbọ́ lọ. Mo kí wọlé Sheikh Lukman Tefutu Hujjatul Qadiriyya. Ọlọ́run dákun jẹ́ mi àlàáfíà yóò gùn. Bismillah. Kọ́ yìí. Ìyá dáadáa tẹ́ ẹ pé gbogbo inú screen báyẹn máa wo fídíò máa dùn máa yín. Fíìmù wọn làwọn ò má dé nìyí ó dàrú o. Ẹni kí ni? Tọ́ is a learned colleague. Ẹ máa wà dáadáa.
آمين.
Ọlọ́àfẹ́ anabi sallallahu alaihi wasallam. Sotayo Sotayo. Ẹ máa wà dáadáa.
آمين.
Ọlọ́àbí asùnmọ́júmọ́ yìí.
إن شاء الله.
وسلم.
وسلم.
Sallallahu alayhi wa sallam.
عليه وسلم.
Ìbá nàbí ti tóbi lọ́wọ́ wa tó náà. Irú èyí ò tí tó. Kò tí ànábì náà ló kí gbogbo kò tó Alhamdulillahi rabbil alamin. Alhamdulillahi rabbil alamin. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق ولا عاد إلا صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. السلام عليكم ورحمة الله وبركاته. Wọ́n ti gba máìkì nírú àwọn ẹ̀rọ àwọn bàbá mi lórí àwọn táwọn. Àwọn àkọ́kọ́, mo kí Ọlọ́run ọba tó ṣe wá ní mùsùlùmí, ọba tó ní kí Rọmọdánà yìí kó bá wa láyé, kó bá wa láyé, ọba tó ní ká máa gbà bá tí ń gbà yìí. Àmọ́ wá kí òjíṣẹ́ ńlá Muhammad, ẹni tó jẹ́ sí pé bí ò bá sànẹ́bì ni Ìsìláàmù tá à ń ṣe yìí, gbogbo bó ti ń rọrùn fún wa yìí, ó lè má rọrùn tó yìí. Ànábì tó jẹ́ olùṣìpẹ̀ gbogbo wa, Ọlọ́run máṣáláì bá wa kẹ́ ànábì àwọn àti àwọn ará ilé rẹ̀, àwọn sàhábì àti gbogbo àwọn àtàtẹ̀lé gbèsè rẹ̀ títí lọ́jọ́ ń gbé àkíyà. Wọ́n á kí ìkàlẹ̀ àwọn jìnkù, àwọn ẹni Ọlọ́run tí ń bẹ ń kalẹ̀. Òṣèré orí ìtàgé lèmi. Bí àwọn bá wá gbé máìkì fún mi lágbo táwọn àfa wà, wọ́n sọ pé gbogbo ìta bá wí, àwọn bàbá tó ní wọn ti wà ń kalẹ̀. Ọlọ́njẹ́ àárín pẹ́. Mo fi bàbá ọ̀tẹ́, mo fi kí gbogbo kalẹ̀. Kò wá sí ní tá a fẹ́ wí ń bí. Kò sí nǹkan kan tá a fẹ́ sọ, ẹyọ kan péré náà ní wí.
Action kẹ̀.
Gbogbo ohun tó o bá rò pé o jẹ́ láyé, gbogbo ohun tó o bá rò pé o dà láyé, gbogbo ohun tó o bá rò pé o ní lọ́lá.
Gbogbo tó bá rò pé o ní lárísìkí lókìkí, gbogbo bókìkí rẹ bá ti tó tó jẹ́ pé tó o bá jáde ládùúgbò rẹ, bí wọn ò bá tí ì fẹ́ láṣọ ya, ara àwọ̀ fúnra rẹ ò ní balẹ̀. Gbogbo ìran nǹkan dáadáa tó o bá rò pé o ní, tó o bá ti sọ́ lọ́hùn bẹ̀, òfo ni. Kó jẹ́wọ́ lòkìkí ẹ kàn jù ní gbogbo àgbáyé, tó wá gbàgbé Ọlọ́run àtànẹ́bì, òfo ní gbogbo nǹkan tó gbé wá. Nítorí kankan tó dá mi lójú púpọ̀ ni pé bí mo ṣe jóṣèré orí ìtàgé náà, kí n wá ní ìwọ̀nba tọ́lọ́run bùn mí lókìkí yìí, bọ́n ti ń fà mí láṣọ ya, òun nìkan ló jẹ mí lógún. Àbí kó jẹ́ pé wọ́n bá ti pè mí fún fíìmù báyìí, tí n bá ti ṣe, wọ́n ti ní mo máa ń bú ẹkùn náà, kó jẹ́ pé òun nìkan náà ló jẹ mí lógún. Táwọn èèyàn bá ti rí mi, kó ṣáà máa bú ẹ̀rín pé à, igbe rèé, igbe ló dé yìí. Kí wọn náà wá máa ké, kó máa bùn ọ́ lówó, kó jẹ́ òun nìkan ló jẹ ọ́ lógún. Tó wá fi Ọlọ́run àtànábì rẹ̀, á jẹ́ pé òfo ló gbé dání, á jẹ́ pé ìyà ló gbé dání. Ọjọ́ tí àwọn èèyàn bá ti ń rí ẹ tó ń fojú kùn ẹ, tí wọ́n tó wá ń rí ẹ tí wọ́n ò fi ẹ́ kí ẹ̀sìn ẹ, nǹkan ti ṣe ọ́. O ò mọ̀ èyí tó kàn ní. Nítorí Ọlọ́run ọba kò ní bí mi pé Abdulateef, fíìmù mélòó ló ṣe ńgbà tó wà láyé? Kò sí tó kan náà pẹ̀lú gbogbo yín. Mọ́tò mélòó ló rà nígbà tó ń bẹ láyé? Òkìkí tó ní nídìí fíìmù yẹn, ilé mélòó ló fi kọ́? Kò kan Ọlọ́run. Ẹyọ kan péré náà ni ó bí mi: ibo ló ti bá Islam? Ibo dẹ̀ ló fílẹ̀ sígbà tó ń bọ̀ wá? Tí n bá ti wá rẹ́sì fọlọ́hún, á jẹ́ pé rádaràda ní tó kù. Ẹyọ kan lèmi máa ń gbà ládùúrà, bó bá kù ìṣẹ́jú kan tí ń kú lójú ọ̀nà ìkọ́lọ́ mú mi kú lórí ayé, torí kò sí nǹkan kan míì tá a tún fẹ́ lọ jábọ̀ fọlọ́hún bí òun ṣe léyìí. Gbogbo èèyàn kọ́ ni ó jókòó báwọn bàbá ti jókòó yìí, gbogbo wa kọ́ ni ó sọ̀rọ̀ báwọn bàbá ti ń sọ̀rọ̀ yìí. Àmọ́ iṣẹ́ tó o bá ń ṣe, táwọn èèyàn ò bá ti mọ̀ mú ẹ pé iṣẹ́ yìí ló ń ṣe, à mo tara jẹ́ tó ń ṣe yìí náà, bí wọ́n ṣe ń ṣe tiẹ̀ yìí má yàtọ̀, à mo gbà fọlọ́run, mo gbà fún Ànábì látara ẹ̀, nǹkan ti ṣe. Subhana rabbika rabbil izzati amma yasifun.
المرسلين.
Very impressive, very meaningful, and so much coincides. Alhaji Abdulateef Adedimeji. Àwọn dà sáwọn náà wọ green kájú kájú kájú. La ilaha illallah. Ó lóun máa bọ̀ wá, ó lóun máa gbọ́ wá sí Sheikhul Qadiriyya, òun wá fẹ́ fẹ̀sìn tóun ṣe é lẹ̀, òun fẹ́ di mùsùlùmí lónìí.
Allahu akbar kabir.
Wá àṣírí ò lérí pa ọtún lélẹ̀ kó nu Ìsìlámù ni. Gbogbo èèyàn ló ń há níná iná náà nínú bídíà wèrè ọ̀rẹ́ yẹn wẹ̀. Wá sí ti bàbá òun ló sọ alájà yìí di mùsùlùmí lónìí. A wá ṣe tó nítumọ̀ níta gbangba níwọ̀nba, ìyókù ó máa wà láàrin òun àti màálìmọ́tù. Àwọn ewé ẹ̀ ń Ìsìlámù ní Kádìríyà kó wájá sí báwa náà láti máa wẹ̀ fún. Àwọn èsèré ibú àwọn àléwẹ̀ fún ọ. Ẹ dákun, kí gbogbo wa wà ní orí ìjókòó wa. Ẹ dákun, ẹ jẹ́ á farabalẹ̀ ká wà lórí ìjókòó wa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.